Aláròye máa wí o.
Adájọ́ ju ọ̀gá báǹkì yìí sẹ́wọ̀n, wọ́n lọ ṣòwò báǹkì rẹ̀ báṣubàṣu. Adájọ́ ilé-ẹjọ́ gíga kan nípìnlẹ̀ Adamawa, Onídàájọ́ Benjamin Lawal Manji, ti ju alákòóso àgbà fúnlé-ìfowópamọ́ Bonhe Microfinance Bank, arábìnrin Grace Andreas Kaka, sẹ́wọ̀n ọdún 5. Kaka ní àjọ tó ń gbógun ti ṣíṣe owó aráàlú báṣubàṣu gbé lọ sí kóòtù lórí ẹ̀sùn méjì eléyìí tó ní í ṣe pẹ̀lú ìgbìmọ̀pọ̀ láti hùwà búburú àti jíjí owó tó tó mílíọ̀nù 32 náírà. Gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé ẹ̀sùn tí ilé-ìfowópamọ́ Bonhe fi kan Kaka, ṣe ni òun àti ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Ọmọọba Moses Batalu jọ gbìmọ̀-pọ̀ láàrin oṣù kẹjọ ọdún 2020 sí oṣù kẹta ọdún 2021 láti jí owó tó lé ní ẹgbẹ̀rún lọ́nà 76 náírà ní báǹkì náà sínú àkáǹtì First Bank kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ 2013668857. EFCC sọ wípé ìwà tí àwọn méjèèjì hù ọ̀hún iná ló tako ìpín kejì abala 61 òfin ìwà ọ̀daràn tìpínlẹ̀ Adamawa eléyìí tí wọ́n ń lò láti ọdún 2018. Wọ́n ní àṣírí náà tú lọ́dún 2021 lásìkò tí àwọn ayẹ̀wé owó wò ṣàyẹ̀wò sí bí owó ṣe ń wọlé àti bó ṣe ń jáde ní báǹkì ọ̀hún, pàápàá pẹ̀lú àkáǹtì tí wọ́n ní ní First Bank. Níbẹ̀ la ti gbọ́ wípé wọ́n ṣàwárí sísan owó sínú àkáǹtì ẹnìkan tí kì í ṣe oníbàárà báǹkì náà, tí àṣírí sì tú pé Kaka, ẹni tó jẹ́ alákòóso àgbà fún báǹkì Bonhe nígbà náà, ló fi owó ọ̀hún ṣọwọ́ sí Ọmọọba Bàtálù láì gba àṣẹ. Ilé-ìfowópamọ́ ọ̀hún sọ wípé gbogbo ìgbìyànjú àwọn láti gba owó yìí padà látìgbà náà ló ń já sí pàbó. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ Manji sọ wípé àwọn olùpẹ̀jọ́ ti fi onírúurú ẹ̀rí múlẹ̀ wípé olùjẹ́jọ́ jẹ̀bi àwọn ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kàn án yìí. Nítorí náà, ó pàṣẹ pé kó lọ́ọ́ fi aṣọ péńpé roko ọba fún ọdún 5 lórí ẹ̀sùn kínní, ọdún 5 mìíràn lórí ẹ̀sùn kejì, ṣùgbọ́n kó ṣe méjèèjì papọ̀ tàbí kó san fáìní mílíọ̀nù 3 náírà. Bákan náà ló pàṣẹ pé kí Kaka san báláǹsì mílíọ̀nù 29 ó dín díẹ̀ náírà fún olùpẹ̀jọ́. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.